Ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá o, ṣọwọ́nyá, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́nyá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ṣọwọ́nyá ti dé, Jagunlabi wọ̀lú, alára àgbà yìí dá ti dé.
Ó yaga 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 ya, ó gba ski yaski ski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Ohun gbogbo nínú ohun gbogbo, Dókítà Ọlámídé, mo ti dé. Aláyọ̀ nínú gbogbo ìdùnnú, àrẹ̀mọ Jésù, mo mà tún bọ̀ kẹ́. Àkàndá àdáàdá tán lọ́wọ́ bá mi Èdùmàrè wọ́ ìkan náà ni mo ṣe bẹ́ẹ̀ tí mo gbóṣùbà káre fún gbàgbàgbà tí ó jẹ́ pé gbogbo ẹ̀dá náà ni ó máa gbà lọ́wọ́ ẹ̀ tí ò sì ní tán láìka àbàtà. Afẹ́fẹ́ ńlá ni Ọlọ́wọ́n ọba mi tó ní gbogbo àgbáyé. Ǹlẹ́ o, ọlọ́rọ̀ ìdùnnú, Ọlọ́run ọba mi tí sọ̀rọ̀ ayọ̀ sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn. Ìwọ náà tún lọ̀rọ̀ ṣùnùkùn tó yẹ pé bọ́ ọ bá sọ̀rọ̀ báyìí, gbogbo ayé náà kò ṣe bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Onígbàjámọ̀ pèlè mọ̀ gbangba wálíà òkodoro ọ̀rọ̀, Ọlọ́run ọba mi àláwùrà bí kẹ́kẹ́kẹ́ tí ṣe kíni o tí ṣe kẹ́kẹ́ nílé kẹ́kẹ́kẹ́, ìwọ náà ní wọ̀wọ̀wọ̀ tí ṣe wọ̀ nílé ẹni tó wò pòun fẹ́ wọ̀. Ọlọ́run ọba mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí ń bẹ lọ́la, tí ń bẹ títí ayé àìnípẹ̀kun. Ẹnìkan ló ń la pátápára mo ní bẹ́ẹ̀ ni Rock of Ages làwọn kan pè é lédè ìbò. Ńgbà mo wá wò sùnsùnsùn, mo ní Dókítà Ọlámídé, ó ní ẹ̀ àrẹ̀mọ Jésù, mo ní o ẹ báwo ní ìṣe wá pọ̀ lọ́wọ́n ọba mi lónìí. Wọ́n lọ́wọ́n ọba mi tí wọ́n pè lónìí, wọ́n pè wípé atakóró wọnú àlò, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Atakóró wọnú ilẹ̀, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Atakóró wọnú igi, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Atakóró wọnú omi, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Atakóró wọnú igi, ìwọ ló jẹ́ bẹ́ẹ̀. Kódà atakóró wọnú afẹ́fẹ́, Ọlọ́run ọba mi, ìwọ náà ló jẹ́ bẹ́ẹ̀. Ọba mi lò tìtì atọ́farati bí òkè, Ọlọ́run ọba mi tí gbogbo ayé farati tí ò fara tó nǹkan. Ńlẹ́ o, ìrànlọ́wọ́ aláìlóbi, ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, bàbá fún bàbá aláìní bàbá pátápátá káfàtà. Dókítà Ọlámídé, èdè ń gùn mí gàràgàrà.
Káláwọ̀ ẹ̀rọ ṣàánú ẹ̀mẹ́ ni ẹ̀mí ẹ̀mẹ́ kéde mọ̀ pé bá ti ṣe lónìí ni bàbá tí káwọn ẹ̀rọ nu gírò kó wá àmọ́ bẹ́ẹ̀ ṣe wá péré bẹ́yà kí n pè wọ́n kí ẹ máa bọ̀ wá.
Ẹ má tí ì pa àwọn aráàgùn ìlú kẹ̀pẹ́ kí wọ́n máa bọ̀ àṣìbí. Samuel Olúbáyọ̀ Ọlámídé, bàbá ṣe wà ń kalẹ̀. Èmi náà mẹ́wàá gbogbo àwọn àgbààgbà tí à ń jẹ ìjókòó tí à ń ọ̀dọ̀ Àlàó Àkàlà mi ti ń bọ̀, wọ́n lóde lóògbé ọmọ wa náà sì ní àgbo tá a ṣe fún lójú ó di gbogbo ìgbà tó dà náà yóò ti lọ tipẹ́. Ẹ jẹ́ káwọn ará Ògbómọ̀ṣọ́ gbọ́ lẹ́nu yìí, wọ́n sì ń bì. Ó God of mercy, ó yá gayaski, ó pọ̀ nílẹ̀ bí yanrìn òkun, ó tún wá pọ̀ nílẹ̀ bí kíni, bí owó. Yes ma. Ẹ Ọlọ́run ọba mi ní bàbá àràmọ̀ǹdà, Ọlọ́run ọba mi ti ń dáadáa, tí ń dáadáa, tí ń dáadáa, tó yẹ pé òun náà ní ọ̀dàkàrà sínú agbada tí gbogbo àwọn tó fẹ́ jàkàrà tí wọ́n wà ní gbangba, tó sì jẹ́ pé léyìí tí máa ń bẹ ní kọ̀rọ̀ gan, Ọlọ́run ọba mi ó tún wò pé ńlẹ́ ń bẹ̀ òun ọ̀yà ìwọ náà wàá gbàkàrà tí ń bẹ ń bì. Ńlẹ́ o, ọba mi àláwòrán bí ìpele tí ò lóǹkà ń lọ, Ọlọ́run ọba mi tó sì jẹ́ pé ẹnìkan kan ò lè dá mú láìfà àbàdà. Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámidé Àtàndá, ọmọ Mr Ògúnlékè, ojúlówó ọmọ ìyẹlẹjà tó dolóògbé nígboro ìlú Ìdèrè níjọ́sí, ìhùn ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra, MC tó gba skiyaski miskiyaski àgbàyaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà ẹni gíní.
Ọmọ yóò mi, ọyún mọ̀ mi, àníkílẹ́yìn ọmọ ètò Dókítà Ọlámídé ṣáwọ́ ìyá
Ojú tí mi ẹ. Mọ́mí mọ́mí, ẹ jẹ́ má má fọ ẹ má má fọ gíláàsì ọkọ̀ mi ọmọ sí ń bẹ̀. Ọ̀rẹ́ ẹ jẹ́ ṣe é báyìí, ọmọ ayélujára yín náà rèé, ọmọ òkè dèrè lọ́gbọ̀n, ọmọ àyíkó gbà yóò gbọ́n máa yí gbirigidi ká tí ó di ọmọ bóun lókè dèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọbọ̀ mọ́ lọ̀tàn kí n tó lọ lókè dèrè. Wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọ́bà àpọ̀lọmọ́ ọmọ lọ́lọ́ báyìí náà lọ́lọ́sàn lágbàlọ́ ńlọ́lọ́rọ́. Hey, àpọ̀mọ́kọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tóko. Ó ṣe kí ni mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí.
Mo ga tó kẹ̀tẹ̀sì, mo gba ski yaski mi ski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Mọ́mí, ẹ̀jẹ̀ rárá kò mà sí láti ilé mi ọmọ síbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá. Ẹgbẹ́ máa sọ fún yín pé níkànnì tá a wà yìí, ìyún ìkànnì Kaftan Television Yorùbá, orílẹ̀-èdè kan ni tẹ́bá wọn Federal Capital Territory, àwọn ètò òòrè Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ẹ má sì gbàgbé pé mo ti sọ fún yín lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí wípé ẹ jẹ ẹ̀bùn bẹ́ẹ̀ bá dórí ètò Ṣọwọ́nyá. Ẹ yẹ ẹ́sìkẹ́ ẹ ó tiẹ̀ wá kéré jù, bóyá kí n bá yín reduce ẹ̀sẹ̀ èèyàn 10 tí ó jẹ̀bùn. Irọ́, ẹ jẹ́ reduce ẹ̀sẹ̀ èèyàn 5. Mọ́mí, kí n ti iṣẹ́ ti pè wọlé náà ní ìsìnká yàrá sọ́jà, mo sì pè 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 kọ̀ọ̀rọ̀ ayé wọlé ní kìnnì. Ẹ jẹ́ ń dókè lẹ́wọ̀n bí n bá padà dé kí n bọ́ sábàlá A B D Olódùmarè. Ẹ wo ẹni mo gbé wá lónìí, ó máa lágbára. Ẹ jò ọlọ́mọdé jóná, ẹ sàmí ẹnì jóná n ta ṣe rèé. Ẹ jẹ́ kí n bọ́ sí abala Abidi Olódùmarè bí n bá ti dé ní ìsinyìí. Lẹ́yìn ìgbà tí n bá ti dé ẹ ní ìṣẹ́jú belenja ni mo kàn fẹ́ lọ sẹ́mi mu pẹ̀lú ẹ ti mọ̀ ọ́, ẹ wòlé àgbà Dókítà Ọlámídé yẹ́sìkẹ́ pẹ̀lú wòlé àgbà. Ẹ jẹ́ sẹ́mi mu, mo lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó better ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ páàrí. Ẹsìkẹ́ ẹ tún káàbọ̀ padà látòkè lọ́múlọ́sẹ̀ mi mu ni abala bídí Olódùmarè láwa iṣẹ́ mọ̀ pé ajá bí bàtà dídòjé ejò ẹyẹ fífì làgígèlè gbígbàgùdá ẹ o ṣáà bá ti dórí ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró. Dókítà Ọlámídé la fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí, ẹ náà la fẹ́ fi yan Ọlọ́run ọba mi láàárọ̀ tá a wà lọ́dọ̀ tí a ń bí ẹ bẹ́ẹ̀ ń bá wà lọ́sàn-án lọ́dọ̀ tí ń bẹ̀rùn, ẹ kíra yín kú oríire. Ẹ tẹ́ ẹ ṣe wà lálẹ́ náà, ẹ kíra yín kú oríire. Àárọ̀ ṣọwọ́ yára ṣe wà yìí, ọjọ́ ò tí ì lọ. Ẹ ẹlẹ́bùrú ìkẹ́lẹ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, ẹ o ẹlẹ́ni tó ní gbogbo àgbáyé káfàtà ẹ̀ ń o ẹ ẹgbà lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ọlọ́run ní gbani lọ́wọ́ ayé, tí gbani lọ́wọ́ èṣù, tí gbani lọ́wọ́ ọ̀tá. Òun ló gbà mí tó jẹ́ kí n wà báyìí, tó jẹ́ kí ẹ máa wò mí báyìí. Bí báyìí ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn yẹn máa wá wò mú mi. Ẹ ń lò Ọlọ́run ọba mi ní ẹ̀bàràbàtà tó jẹ́ wípé gbogbo ayé ó sì jẹ àjẹ ẹ̀jẹ̀ tán báyìí náà ni wọ́n jẹ o. Ẹ ẹ̀kún lóko rẹ̀ jẹ́ ọba tí ṣe kí ni, ọba tí kì í wọ̀n fún yàn láàbọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ẹ ẹ̀kẹrin nínú náà lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ẹ o ṣe ẹ ti rántí? Ẹ ò bẹ́ẹ̀ náà ni. Ẹ ẹlẹ́dàá tó dá gbogbo àgbáyé tẹ́nìkan ò lè dá láìfà àbàdà. Ẹ ẹ̀mú tí kì í múrin tì lágbẹ̀dẹ ńlọlọ́run ọba mi Èdùmàrè. Ẹnikẹ́ni yẹ́sìkẹ́ ẹ ẹnìkan ṣoṣo tó ju gbogbo ẹgbàágbè èèyàn tí ò ló ń kà lọ. Ẹ wà lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ọlọ́run ọba mi tí wáre ayọ̀ àti ìdùnnú rí fún yàn, òun náà lọ wá gbogbo ohun tí mo ní yìí fún mi. Bẹ́ẹ̀ bá rí mi mímọ́ bá wà lórí ètò báyìí, bọ́pọ̀lọpọ̀ máa ń sọ pé, ah, Dókítà Ọlámídé ọ̀rẹ́ bẹ́ẹ̀ ń pé oògùn ní fi ń sọ̀rọ̀, ọ̀rẹ́ bẹ́ẹ̀ ń pé nǹkan. Ọlọ́run ọba mi ni, kì í ṣe é yàn. Ń bó sì jẹ́ wípé àpátápá àrá tí mo gbójúlé òun náà ló jẹ́ kí n máa tàdíréke. Mo fàtàrí ràn, mo fi rure lọ sídìí rèrè nílùú Ìdèrè, níbi táwọn èèyàn re tí wọ́n ti ń jíjó re, táwọn ẹni tí rẹ́sì ti ń lùlù ire sí wọn nígbàdí, tí gbogbo wa jọ wá ń tàkòtò eré. Ẹ lẹ́ o, ẹ sì kú kalẹ̀. Ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún. Ẹ wọ ibi tá à ń lọ ìbáyìí ní ìsìnṣẹ́ mọ̀ pé ordinarily ẹ ò gẹ́gẹ́ bí èdè ìbò, ó yẹ ká lọ sábàlá ojú ọjà, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jó ṣẹ́rí tọdún ìṣe. Ẹni tí mo gbọ́ wáta ló ń tọ̀hún sórí ètò lónìí, àwọn náà ni ẹni tí ṣẹ́rí ọ̀rọ̀ ológun bí ológun bí ológun ni. Ẹ mọ̀ pé tí wọ́n bá pé general, ológun nu, àmọ́ ní tiwọn tiwọn, God's general ní àwọn tó yẹ pé bàtálíọ̀mù bíi 15 ni ọkọ̀ déngbà wọn kan ní, kí ló ṣẹlẹ̀? Ṣé à ń lọ ojú ogun ni? Wọ́n bá ní kì í máa ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe mọ̀ pé ọmọ Ọlọ́run kódà ń gbà mọ wẹ̀yìn ọmọdé ń jẹ Michael mu ní nǹkan lágbára lónìí. Ẹ jẹ́ á lọ jó pẹ̀lú ẹni tí mo gbé wálé. Ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ fi jó dá wa lára yá Ká kọrin, ká sọ̀díwó kẹ́ bá a bá wá padà dé, ìmọ̀ wá béèrè béèrè lọ́wọ́ wọn ní kíni o, ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìyìn ẹ. God's General Praise òun lélẹ́yìí tí a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ jọ jó yìí. Ẹ wọ̀ eléyìí tí wọ́n wá wọ̀ nígbà wọ́n ń praise Ọlọ́run, òun kọ́ wọ́n wọ̀ bí wọ́n bá ti wọnú kulu mọ̀ ní àhín. Ẹ já lọ jóná, bá a bá ti jó á padà. Ẹ mọ̀ jóná o, ẹ jẹ́ ká lọ jó, à ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Imela, imela, imela ọkaka, imela Chineke, imela oyama, imela. Imela, imela, imela ọkaka, imela Chineke, imela oyama. Imela, imela. Imela o, ẹ ṣé o, nagode o, ọ̀gẹ̀nẹ̀dọ̀, imela. Eh, eh. Anyị ekele gị na-asị imela, imela, Jehova meela. Anyị ekele gị na-asị imela, imela, Jehova meela. Imela Baba, imela Chineke, Jehova imela, eh. Imela Baba, anyị na-ekele ekele. Imela Baba, anyị na-ekele ekele, anyị na-ekele gị na-asị imela, imela Chineke. Alright, mo wí pé jiro, jiro, jiro gẹ̀nẹ̀mẹ́. Jiro, ejiro, jiro gẹ̀nẹ̀mẹ́ bàbá. Sine jiro, sine jiro, eziro gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀ rúdẹ̀wẹ̀ wá sí. Sine jiro, ziro gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀ rúdẹ̀wẹ̀ wá sí. Ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sine jiro. Ọ̀gẹ̀nẹ̀ rúgẹ̀wẹ̀ wá sine jiro bàbá. Oya sine jiro, siro gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀, ọ̀gẹ̀nẹ̀. Ó dáná mo wí pé à ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. À ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ẹ gbóhùn sókè kẹ́ pariwo àtẹ̀mí o, àtàrà ilé mi. Àwa láyé, àtúwà láyé, ó yẹ kí n dúpẹ́. À ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o bàbá.
Ńlá tẹ́nì kankan ò lè ṣe, ènìyàn ló ti parí, ṣùgbọ́n bàbá ti ṣe o, Ọlọ́run aláṣepé. Nítorí náà mo yìn ọ́. Ó ṣé bàbá. Olúwa ṣòwò ńlá tẹ́nì kankan ò lè ṣe, ènìyàn ló ti parí, ṣùgbọ́n bàbá ti ṣe o, Ọlọ́run Adébóyè. Nítorí náà mo yìn ọ́. Ó ṣé bàbá. Ọba tó pèsè lẹ́nu mọ́. Bàbá ṣe o, alágbàwí ṣe o, bàbá ṣe o. Ọba tó pèsè lẹ́nu mọ́ ni mo pèsè. Bàbá ṣe o, alágbàwí ṣe o. Ó dá wa sí tilétilé, tẹbítẹbí, taratara, bàbá ẹ ṣé o. Bàbá ẹ ṣé. Ó dá wa sí tọkọtọkọ, tayátayá, tọmọtọmọ, bàbá ẹ ṣé. Alágbàwí ṣe. Ó yá wípé ọba tó pèsè lẹ́nu mọ́. Bàbá ṣe. Alágbàwí ṣe. Bàbá ṣe o. Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú. Mo dúpẹ́ bàbá. Mo rí àánú gbà. Mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ọpẹ́ yẹ ọ́ bàbá.
Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, Jèhófà lọ́wọ́ rẹ̀ ló wà, mo wí pé. Ayé lọ́run. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, mo wí pé. Gbogbo agbára. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, mo wí pé. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá.
Tá ó lágara, ó ga ski aski ski aski, ẹ̀yin náà ti jó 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 jó. Mọ́mì, ah, lẹ́wọ́n ń làágùn tó yìí. Ẹ jẹ́ lọ dáná fún daddy, bóyá kẹ́ kúkú gbé tẹlifíṣàn yìí lọ kitchen kẹ́ kẹlẹ́wọ̀ ṣàánú. You welcome back to orí ètò ìlà wa. Mo sọ fún yín pé ẹni tí mò ń gbé God's general ní general nù ní táwọn fi ń jagun ni wọ́n gbọ́ ẹ̀mí mo fi ń jagun bí mo jáde lílé wá níwà mi burú, ìwà mi ò burú, ẹ̀mí mo fi ń jagun. Ta ló ń tọ̀ wọ́n? Ẹ jẹ́ kán ṣe bẹ́ẹ̀ kán kí gbogbo ara lé. Ẹ bá mi kí gbogbo ara lé.
Ah, orúkọ mi ni Ọdúnayọ̀ Balógun. Mo kí gbogbo ara lé, ẹ kú ọ̀sán, ẹ káàárọ̀, Ẹ kú alẹ́ níbikíbi tẹ́ ẹ bá wà.
Ẹ kú alẹ́. Tẹ́ bá ti tọ́ láti orílẹ̀-èdè gbogbo, Ọdún Ayọ̀ Balógun, a ti mọ sẹ́tẹ̀ ń ṣe, àmọ́ káwọn èèyàn ó lè mọ̀ pé nítòótọ́ ẹ̀yin náà lẹ́wà ń bí, wọ́n lè mọ̀ pé ẹ̀yin lẹ́wà ń bí. Ó sì lórin kan tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ o, gàgàgàgàgà, tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ God's General Praise ń. Mo sì ti gbàgbé orin yìí o, mo sì like ẹ̀, àmọ́ ẹ kàn bá wa fi orin kan yin Ọlọ́run kí wọ́n lè mọ̀ pé ẹ̀yin ni níṣẹ́jú kan.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe bùgbé, Ọlọ́run tó tóbi, Ọlọ́run.
Ó ti wà ókè, ó lágbára jù. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ ní làbájì kan tó láwọn èèyàn fẹ́ jẹ̀bùn God's General. Ẹ má bínú, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè, Ọdún Ayọ̀ Balógun ni yín.
Bẹ́ẹ̀ ni sà.
A ti mọ̀ pé ọmọ Balógun ni yín. Ẹni bá lọ ọmọ Balógun,
ìdágìrì àwọ̀.
Ó máa lágbára jù. Àmọ́ ń bo ni God's General tún ti wá? Ọdún Ayọ̀ Balógun la mọ̀, ń bo ni God's General ti wá?
God's General jẹ́ orúkọ band wa. Ọlọ́run ló dẹ̀ fún wa lórúkọ yẹn láti ìmísí, láti gba orúkọ yẹn.
Ìmísí.
Bẹ́ẹ̀ni. Yeah, from the inspiration of the Holy Spirit.
Èmi náà ní ìmísí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, mo máa ń sọ fún yín pàmì òróró tó wà lórí mi, mummy ń dẹ́ja lọ́wọ́ ni, ó kàn ta sí mi lórí. Mummy ní yes, mo ní yes sir. Mummy, kí ló ta sí mi lórí? Wọn lámì òróró ni. Mo ní yes, ẹ jẹ́ mo gbé káàkiri. Ọ̀dà God's General, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ọmọ ìlú bo ni Ọdún Ayọ̀ Balógun, àti wípé ń bọ̀ lẹ dàgbà sí?
Yeah, Èkó ló ti bí mi. Èkó ní Mushin.
Mushin Àjínà.
Yeah, ní Mushin ló ti bí mi.
Yes sir.
Then àwa wá later, wá sí side Alágbàdo.
Nípínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn, but inú Èkó náà ló ṣì wà.
Bẹ́ẹ̀ni.
But ó ti súnmọ́ Ògùn tán.
Ó ti súnmọ́ Ògùn.
So ibẹ̀ ni mo gbé láti kékeré, ibẹ̀ mo dàgbà sí, but ọmọ Abẹ́òkúta ni mí ní Ògùn State.
Ọmọ Abẹ́òkúta gangan gan.
Bẹ́ẹ̀ni.
Ha, ha, Ẹ̀gbá.
Ẹ̀gbá.
Ẹ̀gbáriwà.
Yeah.
Ọ̀dà ẹ̀yà ṣe é báyìí. Yorùbá ní ibi pẹlẹbẹ là àti mọ̀lẹ́ jẹ́ ẹni tí Yorùbá lọ́kànjú àánú bẹ́ẹ̀ bá jẹ́ lọ́kànjú àbí tèmi báyìí, ibi tó tóbi ní ti bu torí ká lè jò má lọ bá mi lẹ́nu ẹ̀kọ́ má lọ sọ pé òun fẹ́ jókòó. Ẹ má bínú, ọmọ Abẹ́òkúta ní ẹ sì wàá múṣẹ́ orin gẹ́gẹ́ bí iṣẹ́. Kẹ́ ẹ tó múṣẹ́ orin, ṣé ẹ kàwé rárá?
Bẹ́ẹ̀ni, mo kàwé.
Ẹ lọ primary?
Mo kàwé. Mo lọ primary, mo lọ secondary, mo lọ university.
Ẹ lọ fásitì?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá múṣẹ́ orin ní bàádà.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú o, ẹ jẹ́ kí n tún béèrè báyìí kó tó di pé ń béèrè ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin àti ìdí tẹ́ ẹ fi yan iṣẹ́ orin láàyò. Lẹ́yìn iṣẹ́ orin, ǹjẹ́ níṣẹ́ míì tẹ́ ń ṣe?
Bẹ́ẹ̀ni, ó níṣẹ́ tí mo ń ṣe. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú private firm kan, so.
Ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún ń kọ orin yìí.
Bẹ́ẹ̀ni.
Ah, yóò dà fún yín tí ó pọ̀. Ṣé ní Ọdún Ayọ̀ Balógun, God's General, ẹ jẹ́ kí n máa pe God's General nítorí ó máa nítorí ogun bí ogun bí ogun.
Bí ogun bí ogun ni.
Bí ogun. Ẹ jẹ́ n wò báyìí, ẹ lọ iléèwé fásitì.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ kà níléèwé fásitì?
Economics mo kà.
Economics tí mo kà lẹ́ka.
Economics mo kà to masters level.
Láti tó fi dé masters.
Bẹ́ẹ̀ni.
Ìsọtọ̀ yìí rẹ̀ ń dẹ́rù pé mi ìlera mi tọ́ka economics fi tèmi ń rè é o. Inú mi dùn. Ẹ mọ́mì, mo máa ń sọ fún yín wípé economics táwa kà, gbogbo aspects ẹ, gbogbo ẹ̀ka náà ló Ló wọlé sí.
Ló wọlé sí. Bẹ́ẹ̀ni.
Kò sì sẹ́ni tí ó ka ìwé yìí, ẹ̀ka ìwé yìí, ìyún tó mọ̀ onímọ̀ nípa ọrọ̀ ajé ni ẹ máa ń pè ní Yorùbá, tí ò ní mọ gbogbo nǹkan ṣe. Nígbà mo rí tẹ̀ ń kọrin, wọn kà á, ẹ tún wá ń kọ, ẹ tún wá ń díjú, ẹ tún wá ń díjú, ẹ tún wá ń díjú. Mo ní, ah, bọ̀dá yìí tún ń díjú. Àwọn èèyàn tí wọ́n bá tí wọ́n ti ẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi gan, wọ́n ní, ah, ẹ jọ, ṣé bọ̀dá yìí ò tí ì máa rí? Mo náà ti máa rí, ẹ má wọ̀rí. Ẹ jẹ́ ń béèrè báyìí.
Ẹ ṣé.
Ẹ lọ ṣe economics dé masters level.
Bẹ́ẹ̀ni.
Ah, ọlágbára o. Kí wá ṣé iṣẹ́ orin ló kàn wá wù yín ní, àbẹ́nìkan ló sọ ọ̀ràn fún yín pé kẹ́ ẹ máa kọrin, àbí daddy àti mummy náà sáà ní lá iṣẹ́ orin ni kẹ́ ẹ yàn láàyò?
Nǹkan tó jẹlẹ̀ ni pé láti kékeré lọ́lọ́run ti fún mi ní ẹ̀bùn orin kíkọ.
Yes sir.
Láti kékeré, láti ilẹ̀ wá lọ́lọ́run ti fún mi lẹ́bùn orin kíkọ. In fact, mo tẹ máa share experience kan pẹ̀lú yín tí mo rántí nígbà tí mo fẹ́ join choir nígbà tí mo kéré.
Yes, sir.
Ìgbà yẹn mo ń mú ìka ọwọ́ yìí, so wọ́n wá ní A bá fẹ́ ṣe ìkórè, ọ̀ ní fámùká níwájú tó máa máa kọrin o, mi ì dẹ̀ lè filẹ̀.
Amúkadàgbà.
So mo dẹ̀ nífẹ̀ẹ́ sí láti bá wọn ṣèkórè yẹn. Mo wá ní pé òkè, máa fi sílẹ̀. So ó wù mí pé màá filẹ̀ kẹ́ lè mọ bí orin yẹn láti kékeré bó ṣe jẹ́ lọ́kàn mi láti kékeré.
Orin yẹn bó ṣe
Mo ní òkè, màá filẹ̀ pé mo fẹ́ darapọ̀ mọ́ wọn, ó jẹ́ kí n bá wọn pín join choir. So ó jẹ́ ẹ̀bùn tọ́lọ́run fún mi, Ọlọ́run dẹ̀ fi rọ̀ mí lọ́rùn. So láti ilẹ̀ ni, kò ń ṣe pé mo kọ̀ dìde lọ́jọ́ kan gbá mo fẹ́ máa kọrin náà. Láti ilẹ̀ lọ́run ti fún mi, rọ̀ mí lọ́rùn láti máa kọrin.
Ẹ Nígbà wo lẹ wá dá band tí yín lẹ̀ gan gbòógì tó jẹ́ pé ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní kọrin káàkiri? Yóò tó ọdún mélòó báyìí?
Yà, ó máa tó bí 3 years báyìí, ọdún 3.
Ọdún 3.
Bẹ́ẹ̀ni.
Lọ́lọ́run sì ti ràn yín lọ́wọ́ débi tó ràn yín lọ́wọ́ dé yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ọdún 3.
Ẹ má bínú o. Ẹ jẹ́ á wò báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí God's General, tó sì jẹ́ pé orin ẹ̀mí yìí nìkan lẹ́yìn, torí ọjọ́ tí mo kọ́kọ́ pàdé yín náà lọ́dọ̀ Èjìrẹ́ ayé, Èjìrẹ́ Àdìtú Ògo.
Èjìrẹ́ Àdìtú Ògo.
Ibi nígbà mo kọ́kọ́ pàdé ẹ kọ́kọ́ fa Haúsá kọrin.
Bẹ́ẹ̀ni.
Ìwà mọ̀rin Haúsá wọn wà sáwúsá ni bàbá yìí ni. Bó lẹ ti ń ṣe é? Ṣé iṣẹ́ orin yìí, ṣé kò wá ní lára lọ́pọ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ń ṣe nǹkan tó ní mí lára rárá, torí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti kọ nínú ìrọ̀rùn ni. So kò ń ṣènira rárá. So then níbi tá a dẹ̀ tó wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tá a wà, a ní Haúsá, Ìgbò, Yorùbá, so à ń wo ọ̀nà láti lè kó gbogbo èèyàn mọ́ra. So nǹkan tá a ṣe ń kọrin tó yẹ pé everybody ló máa cut across everybody at all lengths.
Kò ní jẹ́ pé ẹ dẹ́yẹ sí ẹnìkan.
At all.
Yorùbá ni ọ̀gbọ́ o, àbáwọ́sá ọ̀gbọ́, àbí Yorùbá ọ̀gbọ́, gbogbo wa la gbọ́dọ̀ nípa. Tó ẹ jẹ́ wá wò báyìí, àwọn olórin kan, bí wọ́n bá pè wọ́n sí ṣọ́ọ̀ṣì pé ẹ wá kọrin o, wọ́n lè ní 2.5 M làwọn máa gbà. Bó o lẹ ṣe rí ọ̀rọ̀ yìí ò sí ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ètò sì jẹ́ pé ǹjẹ́ tí ẹ wàá tún lérò ìkejì rẹ̀ ò ṣe lérò pé ó yẹ kéèyàn ó jókòó ti orin pé bí iṣẹ́ láì níṣẹ́ míì?
Yà, iṣẹ́ orin kíkọ, iṣẹ́ náà ni fún ara ẹ̀. Iṣẹ́ ni, bíi pé èèyàn ń ṣe òṣòwò, ó ń lọ bí iṣẹ́, bẹ́ẹ̀ ni iṣẹ́ orin ṣe rí. Àwọn kan wà tó yẹ pé career àwọn ni kọ́kọ́ máa kọrin. So ìbéèrè tó kọ́kọ́ béèrè láàkọ́ yẹn pé àwọn èèyàn tó bá pè tó kọ́kọ́ níye báyìí, tó bá jẹ́ pé ẹni tó yàn láàyò pé iṣẹ́ mi tóun fẹ́ máa ṣe lélẹ́yìí, Òun nìkan kọ́ ló máa wá ṣiṣẹ́ yẹn.
tó fi ṣe iṣẹ́.
Ó máa láwọn tó máa mú lọ́wọ́ lẹ́yìn náà. Àwọn yẹn náà tó jẹ́ iṣẹ́ wọn ló ń ṣe, ó lè jẹ́ àwọn tó ń play instrument fún wọn tó jẹ́ iṣẹ́ wọn ló ń ṣe. So definitely, tán bá lọ, tán bá dé, wọ́n máa mú kankan lọ sílé. So it is ó wà, mi ò ní problem pẹ̀lú yẹn pé wọ́n bá pèèyàn sí ibi program kó ní àyè báyìí ni wọ́n máa. Ṣùgbọ́n tó bá jẹ́ church tó yẹ pé wọ́n ẹ̀ṣẹ̀ ń dìde.
Develop.
Wọ́n ṣe ń develop ni. Àwa lọ ti ṣe several church ministration tó yẹ pé a kò lọ fi àfihàn Ọlọ́run lógo ni, ṣe understand? But ó máa jẹ́ agbègbè wa tá kàn lè lọ, tá máa lọ fi yan Ọlọ́run lógo.
Tá máa
Ṣùgbọ́n tó wá jẹ́ pé nǹkan tó máa gbé wa kúrò níbi tá a wà, Ká lọ sí Àbújá, kó lọ sí Èkó àbí kó lọ Port Harcourt, so ó máa ní other logistic tó máa wà involved.
Bí irú Àbújá báyìí. Tí
So nǹkan tó ṣe máa ń fa ní ẹ̀ta ìrònú lóyún ní pé iye báyìí ló máa làwọn máa lè gbà, wọ́n ti wo iye tó máa ná wọn láti lọ láti kó àwọn èèyàn lọ.
Ọ̀dà, ẹ jẹ́ n wò báyìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí mo mọ̀ yín sí, ẹ̀ ikọ̀ àmúlùmálà, ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ bí àwọn olórin ẹ̀ tí wọ́n pera wọn lólórin ẹ̀mí tó jẹ́ pé orin ayé ni wọ́n wá ń yí tó fi ń kọ orin, tó jẹ́ pé ayé ò wá yí orin ẹ̀mí mọ́, ẹ̀mí ló ń yí orin ayé? Ṣé ká sọ pé àìsí inspiration, àìgba ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, àbí ká sọ wípé ayé ti wọnú ẹ̀mí, ẹ̀mí ti wọnú ayé?
Ìbéèrè tẹ́ béèrè yẹn, ẹ̀yin gan fúnra yín náà ẹ ti dáhùn ẹ̀. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé ni. Àwọn olórin míì wọ́n gbàgbọ́ pé orin tó ń kọ nínú ayé, táwọn bá yí táwọn ń kọ, wọ́n á lè tètè mọ àwọn, wọ́n á lè tètè gbé ara wọn jáde, wọ́n á dẹ̀ lè rí acceptance nínú church. So ìyẹn nǹkan tó jẹ́, but ẹ tẹ̀ tún sọ nǹkan kan náà, ẹ ní pé àìní ìmísí, àìní ìmísí tó náà ló máa ń fà á kí àwọn èèyàn máa yí orin ayé padà sínú Orin ẹ̀mí.
orin ẹ̀mí.
Àwọn kan wà náà nínú orin ẹ̀mí tó yẹ pé in fact àwọn gangan ìmísí tí wọ́n gan wọ́n ń yí sáyé ni, because wọ́n ń gba ìmísí yẹn lójoojúmọ́ ni, Ọlọ́run dẹ̀ ń ràn wọ́n lọ́wọ́. We have so many of them, so.
Ẹ má bínú o, torí àkókò wa, mo fẹ́ káwọn èèyàn ó pè torí kí wọ́n lè jẹ̀bùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ̀ dẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe lọ́tọ̀, ṣé kò máa pa iṣẹ́ yín lára? Ẹ sì ń bá irú kẹ́ tó wá bí nísìnyẹn ń tẹ́ kọ́kọ́ sọ fún mi pé, "Ha, dókítà, ha, àsìkò yìí, ẹ jẹ́ n kọ́kọ́ lọ gbàyè ná." Àti gbàyè òun gan, ó ní iye ọjọ́ tá a lò lórí ẹ̀kọ́ tó di pé ẹ ráyè gbà. Ẹ tún wá gbàyè òun náà tán nísìn, wọn ò pẹ́ bá ti tún kò bí nísìnyìí, ẹ tún padà lọ́ọ́bẹ̀ ni. Ẹ fi iṣẹ́ yín ṣeré bẹ́ẹ̀ ṣe jẹ́ olórin ẹ̀mí tó. Ẹ má bínú o, bẹ́ẹ̀ bá wá ní ká wò ó dáadáa, bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ orin yìí, ṣé kò máa para wọn lára?
Well, a kàn for now kò tí ì máa para wọn lára púpọ̀, a ṣe ń dọ́gbọ́n sí i. Ṣùgbọ́n ibi tá à ń lọ lọ́jọ́ ọ̀la ni pé tọ́lọ́run bá jẹ́ pé ṣe orin yìí nìkan kí n jókòó tí kí n fi ṣe ìdí ọ̀dà wọn yẹn lẹ̀, ó jẹ́ nǹkan tó tẹ́ mi lọ́rùn, because gbogbo ìgbà tí n bá ń ṣiṣẹ́ yìí, inú mi máa ń dùn ju iṣẹ́ tí mò ń ṣe níbi ibi tí the other side Yeah, so ó máa ń jẹ́ nǹkan tó ń fi mí lọ́kàn balẹ̀, ara mi máa ń balẹ̀ sí.
ṣiṣẹ́ lọ. Ayọ̀ wà
Ayọ̀ wà ń bẹ̀, ìdùnnú wà ń bẹ̀.
Èmi náà máa ń sọ ṣẹ́rí ẹ bá tiẹ̀ yẹn, àwọn kan máa wá ń wò ẹ́ ní pápá torí àkókò, àwọn kan máa ń wò pé iṣẹ́ orin iṣẹ́ aṣẹ́wó ni. Àwọn kan ti fojú ẹ̀ wò mí lọ́pọ̀ ọgbà. Mo rántí ìgbà tí a kọ́kọ́ dá band wa lẹ̀ ńgbà ní 2006, ọ̀pọ̀lọpọ̀ ló ń wò pé gbogbo àwọn ọmọ band wọn, torí obìnrin pọ̀ nú wọn. Ẹ jẹ́ wá wò, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé dòní báyìí, inú wa dùn wípé Ọlọ́run ló ń darí, kì í ṣe èèyàn. Ẹ jẹ́ wá wò ó, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe fáyìn tó yìí báyìí nísìn tẹ́ èèyàn ṣe orin láàyò, ṣáwọn obìnrin ọ̀ máa dà yín láàmú lọ́pọ̀?
Màá kọ́kọ́ wá pẹ̀lú ìkwẹ́sàn tẹ́ kọ́kọ́ béèrè yẹn pé iṣẹ́ orin, pé ṣé kò máa dọ̀pọ̀ mọ́ pé iṣẹ́ yín àti all that. Now, ṣe rí iṣẹ́ yìí, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọrin ní school, kí n tó fẹ́ ìyàwó tí mo fẹ́, òun náà ni mo fẹ́ báyìí, by the grace of God. Ó láwọn ọ̀rẹ́ kan tó nípa ẹni tó ń kọrin ló fẹ́ lọ fẹ́, ah, ó tí ì rí ọkọ fẹ́ o, ẹni tó bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó sọ nìyẹn pé ó tí ì rí ọkọ fẹ́ and all that. But èmi náà rèé lónìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó bá wa dé. Oníkálukú ló ní plan tiẹ̀ fún ayé ẹ̀. Ọlọ́run dẹ̀ fi ó dẹ̀ ràn mí lọ́wọ́. Obìnrin, of course, wọ́n máa like ẹ tó bá ń kọrin. In fact, ní church wa, mi ò mo sọ fọ́lọ́run pé ńgbà yẹn pé àmì ìtẹ̀fẹ́ fẹ́ anybody nínú church, because mo mọ̀ pé generally gbogbo obìnrin ló máa Like ẹ.
Like.
So Ọlọ́run dẹ̀ yàn fún mi, ó fún mi ní ẹni tèmi, so ìyẹn jẹ́ kó tẹ́ mi lọ́rùn. Then Ọlọ́run dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ kan náà sà, tó jẹ́ pé àti máa wo obìnrin ọ̀ kò
Kò fi bẹ́ẹ̀ ẹ̀ Ọlọ́run ṣàánú. Ọ̀dà ní pápá kó tó di pé ẹ̀yin ará lé, àkókò rèé fún yín láti máa pè wọlé, torí mo fẹ́ kẹ́ ẹ jẹ̀bùn. Bàbá wa Pásítọ̀ Owó Ẹ̀yẹ láti Benin Republic, wọ́n ti kó ẹ̀bùn káàdì ilẹ̀ ẹ̀yẹ ilé ìtẹ́bá ti ní ni. Bẹ́ẹ̀ sì rí màmá wa Ọ̀dọ́yè Deborah tí ń bẹ ní Life Camp ń bí, that is Nice Home Taste Restaurant. Abẹ́rẹ́ rí báyìí, kọjá ń gbádùn lóbìnrin gbà fún àwọn ní wọ́n máa ń fún wa lóúnjẹ tá a máa ń fún àwọn àlejò wa nígbà gbogbo. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́ o. Ẹ̀yin náà tẹ́ ẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà tàbí tẹ́ ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, nọ́mbà Dókítà Ọlámídé rè lẹ́yìn ètò: 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342. Ó sì wù mí kí n bá God's General sọ̀rọ̀ díẹ̀ náà, àmọ́ ẹjẹ́ àgbẹ̀pẹ̀ àkọ́kọ́ yìí, ẹni tí ń bẹ̀ ń bẹ̀ yìí, kọ́ má dàbí ẹni wípé àfi wọ́n ṣe ẹ̀lú. Ẹ̀ káàárọ̀, sọ́wọ́ ń yá. Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Àmín.
Àmì o, àmì o.
Ẹ ṣé gan sà. Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè ló mọ̀ lọ.
Àmín, àmín Jésù.
Lágbára Ọlọ́run, kò ní sí orí kọ́.
Àmín.
Àmín o.
Jésù, àmín.
Ayé ò ní gbé ṣubú o.
Àmín, àmín.
Pẹ̀lú bí Dáfídì ṣe kọrin tó ṣe kọ́ tiẹ̀ yege, òun náà kọ́ tiẹ̀ náà.
Àmín, àmín, àmín.
Ọlọ́run ó dúró ti o.
Àmín.
Àmín. Ẹ tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Ọba gidi o, kọ́lọ̀ kó dúró tì wọ́n o.
Àmì o. Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Èmi ni Pásítọ̀ Israel Adéwùmí láti ìpínlẹ̀ Niger.
Ó yẹ mú nọ́mbà.
Dọ̀kì nọ́mbà tí mo fẹ́, nọ́mbà, ẹ bá mú nọ́mbà 2.
Nọ́mbà 2. Ẹ parí òwe yìí. Lẹ́sẹẹsẹ ńlá ń kọ ebè, lẹ́sẹẹsẹ ńlá ń kọ ebè. Ẹ parí ẹ̀.
Lẹ́sẹẹsẹ là ń pèpè, bí a bá kọ́ láàrin, gbogbo rẹ̀ ó wò dànù.
Ẹ mọ̀ tí ẹ jẹ́ kí n fún yín ní káàdì yìí, torí pé ilẹ̀ ní àkọ́kọ́ tá a kọ́kọ́ gbé, àmọ́ ẹ gbà á o. Ọyẹ, ẹ kọ́kọ́ ṣe ṣòkòṣòkò túùtù.
Tùkùtùkù.
Ọ̀dà, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ bá a bá ti parí ètò, ẹ fi nọ́mbà yín, ẹ wà á kọ wípé èmi ni Pastor Israel, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà mi. Ẹ fi ṣọwọ́ sí nọ́mbà mi. Ẹ ṣeun, adúpẹ́. Ẹ bá ti ṣe é nù, ẹ̀yin á fún wọn. Á fún wọn.
Ọdẹ wọ́n ti try.
Ẹ wọ́n gbìyànjú.
Wọ́n tún ṣàdúrà fún wa.
Ẹ Wọ́n tún ṣàdúrà fún wa, wọ́n gbìyànjú.
Wọ́n tún ṣàdúrà fún wa.
Ọ̀pọ̀lọpọ̀ ní tí ń pè. Ẹ bá ti ṣe rèé, ẹ̀yin tẹ́ ẹ bá ti jẹ̀bùn lórí ètò yìí, tẹ́ ẹ bá ti jẹ káàdì, tá a bá ti parí, ẹ fi nọ́mbà yín tẹ́ ẹ fẹ́ kí a fi káàdì ọ̀hún sí, ẹ fi ṣọwọ́ sí Dókítà Ọlámídé lórí nọ́mbà yìí. Bẹ́ẹ̀ ṣe wá kọ́ rẹ̀, èmi ni lágbájá. Tó bá yẹ pé Dókítà Ọlámídé ló kọ yín tẹ́ ẹ fi pè báyìí, ẹ sọ pé èmi ni Dókítà Ọlámídé. Ẹ̀hẹ́n, ẹ wá fi nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì ọ̀hún sí, ẹ fi í bẹ̀. Nọ́mbà tèmi rèé, 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342. Bẹ́ẹ̀ bá ti gba ìbéèrè, ẹ ti jẹ̀bùnú. Ẹ jẹ́ àṣẹ báyìí, God's General.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ ẹ bá wò ó dáadáa níbi tí ayé gbé dé dúró báyìí, kí ni àfojúsùn yín nínú iṣẹ́ orin?
Àfojúsùn.
Focus, your determination, where you want to those, àbí àwọn wo lẹ̀ ń wò lókè pé mo fẹ́ tó lágbájá?
Well, Bíbélì wípé you should look up to Jesus, is the author and finisher of our faith.
Ọ̀dà, mò ń bọ̀, ẹ tẹ̀ wájú, ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello.
Hello.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ọ́.
Èso ní ṣọwọ́nyá.
Àdúpẹ́ o.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Arówó jọbẹ̀ ni.
Bàbá Arówójọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara kọ́nù.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò ó.
Ẹ kí yẹn kú ètò.
Ọlọ́run ní tò ó. Ẹ bá gbàdúrà fún yín, ẹgbà kan fún ìdílé yẹn, ẹgbà kan fáwọn ọ̀tá yín.
Ẹ ṣe rí tí inú mi fi ń dùn sí ètò yìí. Àṣírí àwọn Ebenezer Obey ń gbà yẹn nìyẹn. Bí ó Ebenezer Obey ṣe ń kọrin ayé tó, ó fi àyè ti Ọlọ́run sílẹ̀, ó dẹ̀ máa ń ṣe é. Tá ò bá gbàgbé gbogbo àwọn olórin ìgbà yẹn, àṣírí ayé wọn tí wọ́n fi débi gíga lónìí nìyẹn. Bó ti wù kán kọrin, orin ẹ̀mí náà máa fi parí ẹ̀, tó jẹ́ pé kò dẹ̀ parẹ́, ó dẹ̀ lágbára títí dùn mí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn olórin ẹ̀mí wá.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà ṣiṣẹ́ ìránṣẹ́ ní kápítánì.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Tó mo kí bàbá wa tó wà níwájú wa, ẹ kú ètò.
Ẹ ṣé sà.
Ọlọ́run á dì yín mú.
Àmín Jésù, àtẹ̀yìn náà.
Ẹ̀bùn tẹ́yìn náà ti mọ̀ pé Ọlọ́run fún yín láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe débi èrè.
Àmín o.
Àmín, àmín.
Ẹ ṣe débi.
Ó yá bàbá, ẹ bá mú nọ́mbà ní pápápá.
Ẹ fún mi nọ́mbà 1.
Nọ́mbà 1. Ẹ̀yin lẹ wá mú nọ́mbà yìí. Ìkòkò rúgúrú báyìí ti gbó. Ó yá.
Ìgbín ló jẹ́ bẹ́ẹ̀.
Ìkòkò rúgúdú báyìí ti gbé ìgbín. Ọ̀dà ẹ pàtẹ́wọ́ fún ayé ṣe ṣàkàṣàkà ṣáàṣáà. Ọ̀dà ẹ ti gbà báyìí, ìkòkò rúgúdú báyìí ti gbé, ẹ ti gbà á. Ẹ jẹ́ àgbẹ̀tẹ̀ lòmíì. Ẹ ṣe o, ẹ ṣe wa dúkẹ́dúkẹ́, ẹ ti gbà pátápátá nù. Ọ̀làgàrà àwọn ni ẹ mú nọ́mbà. Kálẹ̀ ìwé ẹ̀dá kankan ṣàánú wa. Ìkòkò rúgúdú báyìí ti gbó, Yorùbá ó pé ìgbín ni. Ẹ̀yin náà lè ṣe ní ẹ lè láǹfààní láti jẹ̀bùn lórí ètò yìí. Bàbá pásítọ̀ Owóẹ̀yẹ láti orílẹ̀-èdè Benin Republic, àwọn náà ni wọ́n sì kó káàdì ilẹ̀. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ ń bọ̀. God's General kò jẹ́ ń gbádùn lóbìnrin yìí gbà fún ẹ lóò ṣọwọ́ yá.
Hello, Dr. Olamide.
Yes sir.
Akúètò.
Yes sir.
Abdulrasaq tó láti Kanji.
Láti Kanji.
Mo kí jẹ́nẹ́rà tó wà níwájú yín o.
General nù.
Wọ́n kú sí Olúwa o.
Yes sir.
Lẹ́mọ̀ sí ṣe fún o.
Àmín o, àmín o, àmín o.
Ojú òsì ní tì ní ojú báyìí, Ọlọ́run jẹ́ ojú báyìí lọ.
Àmín o, àmín o, àmín o, àmín o.
Ẹ̀lẹ́.
Ọ̀dà ẹ mú nọ́mbà.
Òun nọ́mbà 7.
Nọ́mbà 7, àlọ́ o.
Àlọ́ o.
Adìyẹ bàbá mi kan láéláé, adìyẹ bàbá mi kan láéláé, ìgbà ẹ̀yìn ló sàbálẹ̀, kí ni o?
Ó sàmì lọ́jà ọlá.
Ẹ sọ pé tòkòtòkò tó Ẹ ṣe ṣòkòtòkò tó tó.
Àlọ́ ìgbà kékeré. Ó sàmì lọ́jà.
Ọlọ́dẹ akẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀ ṣàánú ayọ̀ ọbẹ̀ náà nu, ìdùnnú ọbẹ̀ náà nu. Lọ́sẹ̀ náà ẹ̀ ń dáhùn ìbéèrè mi lọ lẹ́ẹ̀kan.
Yeah. So mo ní pé Ọlọ́run nìkan, Jésù nìkan ni Ká máa wò.
ká máa wò.
Of course, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti lọ nínú iṣẹ́ orin. Wọ́n mention Ebenezer Obey lẹ́ láti kékeré gan mo ti ń gbọ́ Obey yẹn, mo like ẹ̀ gan.
Yes sir.
So that's for the one. Àwọn kan náà wà nínú gospel artist tó yẹ pé Ọlọ́run ń lò wọ́n, téèyàn náà dẹ̀ rí i pé You just èèyàn kàn máa wò wọ́n bí àwòkọ́ṣe ni.
Ọlọ́run ni.
So kò ń ṣe pé mo fẹ́ dàbí ẹni lágbájá, mo fẹ́ dàbí tàbí ẹni tí mo máa jẹ́ láyé, Ọlọ́run ti mọ̀.
Ọlọ́run ti mọ̀ ọ́. Ẹ jẹ́ ń gbé pè yìí, ṣọ́wọ́ yá o. Àbá ó rè bété ẹlòmíín bẹ́ẹ̀ ń bẹ̀ ẹ kò jẹ́ ń gbádùn lóbìnrin yìí gbà fún un. Ayàbá, hello, ṣọ́wọ́ yá.
Àwọn yá o.
Tálà ń bá sọ̀rọ̀ láti wo?
Ẹ láti Òṣogbo.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ láti Òṣogbo Òròkì, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Ok.
Ọ̀dà ọ̀yà, ẹ bá mi kí God's General tí mo gbé wá lónìí.
Hello.
Ẹ ló mò ń gbọ́ yìí, ẹ bá mi kí Ayọ̀ tí mo gbé wá lónìí.
A kí yín o.
Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́ Olúwa lórúkọ Jésù, ẹ ṣe débi èrè.
Àmín, àmín Jésù, ẹ ṣé gan ma.
Ọlọ́run á sì gbé yín dìde lórúkọ Jésù.
Àmín. Ó yẹ mú nọ́mbà.
Àmín.
Nọ́mbà 3.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ẹ farabalẹ̀ gbọ́ béèrè yín o. Kí ni 5,000? Ok, ọ̀dà, ẹ jẹ́ n ṣe báyìí. Kí ni 845 nínú òkà Yorùbá? Ẹ dáhùn.
Ó pàkátọ́ o.
Ọ̀dà, ẹ jẹ́ n ṣe báyìí torí pé ìlú obìnrin àkọ́kọ́ màá fún yín tí n bá ti parí ètò, tí n bá ti parí ètò, ẹ fi nọ́mbà yín ṣọwọ́, ẹ sì dá ọkọ yín tí n bá ti parí ètò, torí pé ìlú obìnrin àkọ́kọ́ ń fún yín. Ẹ ṣeun. Ẹlòmíín bẹ́ẹ̀ ní pápápá. Torí pé àwọn lobìnrin àkọ́kọ́, ẹ jẹ́ á fún wọn torí obìnrin ló láyé.
Bẹ́ẹ̀ni, ó dá
Àwọn ọ̀gá ọkùnrin nìkan ló ń jẹ̀bùn lórí ètò dókítà wa mi, ayé ò ní pẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹlòmíín sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. God's General, àyè yìí kọ́lọ́hún ọ̀ ṣàánú ní pápápá. Hello, hello. Eléyìí èso orílẹ̀-èdè Nàìjíríà, this is +2. Hello, hello, hello.
Bóyá Kẹ́mi yóò pè padà. 229 kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Hello. Àbà àbà àbà, bóyá Kẹ́mi yóò pè padà, yìí ò ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Hello, hello.
Hello.
Ṣọwọ́nyá.
Ọwọ́ yá.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Olúwaṣọlá ló sọ̀rọ̀ láti Èkìtì.
Láti ìpínlẹ̀ Èkìtì, Olúwaṣọlá. Ọ̀dà, ẹ bá wa kí God's General.
Akí General wọn kúṣẹ́ Olúwa o.
Ẹ ṣé gan ma.
Tọ ọ̀yà ẹ Àmín o.
Ọlọ́run aṣọ agbára dọ̀tun.
Ẹ mú nọ́mbà.
Number 5.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Àlọ́ o, àlọ́ o.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Àlọ́ o.
Àlọ́.
Asá èkùrọ́ rẹpẹtẹ lálẹ́, ṣé ń gbọ́?
Mo gbọ́.
Kílẹ̀ tó mọ́, a ò mẹ́ni tó ká wọn lọ. Asá èkùrọ́ rẹpẹtẹ lálẹ́, kílẹ̀ tó mọ́, a ò mẹ́ni tó ká wọn lọ. Àlọ́ àpamọ̀ ni kí ni?
Ó pakasọ.
Ah, ó pakasọ láti ìpínlẹ̀ Èkìtì. Ẹyẹ torí àkókò wa yẹn, ìṣẹ́jú tá a ní òfin bẹ́ẹ̀ pọ̀ mọ́, a sì gbé ìpèsè ọ̀dà ní pápápá. Bámi Ọdún Ayọ̀ Balógun, ṣé daddy yín Balógun ni wọ́n ni àbí ìdílé yín ní ń jẹ́ Balógun?
Ìdílé wa ló ń jẹ́ Balógun.
Òtòrí ẹ̀ lẹ́yìn wá fi general sí, Balógun general. Ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn aráalé nímọ̀ràn, àwọn òbí àtàwọn ọ̀dọ́ bí irú yín báyìí. Ẹ̀yin lẹ ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ń kọrin, iṣẹ́ kan mò ń ṣe. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá gbé tíṣà wá, àwa ń bẹ̀. Bí iṣẹ́ kan bá yọjú, èyí ó ṣe. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ ẹgbẹ́ yín nímọ̀ràn tí wọ́n ní ìfẹ́ láti kọrin, nǹkan tẹ́ ẹ fẹ́ kí wọ́n ṣe, àtàwọn òbí tí wọ́n yìí fẹ́ kọ́ mọ wọn ó tiẹ̀ ṣe nǹkan mi àfi dókítà o, kíní kan ni o. Ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn ní pápápá torí àkókò.
Olórin kan ló sọ, popular Obey singer, ó ní má ṣe rí talent ẹ mọ́lẹ̀ arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. So gbogbo èèyàn, àtọmọdé àtàgbà, láti ìjọ Ọlọ́run ti bí wa ló ti fi talent kan sínú wa. So ìmọ̀ràn tí mo máa gbà fáwọn òbí ni wípé kọ́ identify talent yẹn nínú àwọn ọmọ wọn, kọ́ dẹ̀ encourage wọn láti develop ẹ̀. Ẹlòmíì lè má jẹ́ orin, ẹlòmíì lè jẹ́ ìlù, ẹlòmíì lè jẹ́, ó lè má jẹ́ sí gbogbo ọ̀nà music line yìí at all. So whatever tó bá jẹ́ talent èèyàn, talent ọmọ, kí òbí gbà láàyè láti lè jẹ́ kí.
Mò ń bọ̀, ẹ jẹ́ agbépè yìí torí àkókò. Ṣọwọ́yá, ṣọwọ́yá àbá.
Hello.
Ẹ bá mi yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Àbá àbá, hello.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ta là ń bá sọ̀rọ̀ láti bó ṣọwọ́ obìnrin?
Afọláṣadé ló ń sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Kwara.
Afọláṣadé láti ìpínlẹ̀ Kwara. Mummy, ẹ bá mi kí God's General. Àbá, ẹ yí ẹ̀rọ mọ̀
Mo kí God General o.
Ẹ ṣé gan ma.
Àtẹ̀ṣe ọwọ́ yìí síwájú.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun. Ọyẹ, ẹ mú nọ́mbà.
Nọ́mbà 6.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, ẹ parí òwe yìí. Orí obìnrin ò ní burú títí kó má ní ìyá ọkọ. Ó yá, ọkọ wọn ní tí ń bá wọn dá àbí ẹ̀rọ lọ.
Ó pàtàkì.
Ọkọ yín tún bá yín náà, ẹ ṣe ṣòkòṣòkò tó jù.
Ó gbàgbọ́ aṣọ.
Ọkọ yín, hello, hello sir.
Ẹ kú ètò.
Ọlọ́run ní nítorí bàbá.
Adé Olókun látàdó Èkìtì.
Bàbá wa Adé Olókun láti Àdó Èkìtì nípínlẹ̀ Èkìtì lọ́hùn-ún, ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, ṣọwọ́ yes sir.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo kàn ní kí n kí yín náà ní ẹ kú ètò.
Ẹ bá wa kí God's General, ẹ ṣeun.
God General àtikẹ́ o.
Ẹ ṣé gan sir, thank you sir.
A máa dàgbà nínú ọgbọ́n, a máa dàgbà nínú òye o.
Àmín o.
Àmín, àmín.
Àmín o.
God bless Nigeria.
Kábíyèsí bàbá, ẹ mú nọ́mbà ni. Bàbá Adé Olókun, ẹ mú nọ́mbà. Ah, ẹlòmíín bẹ́ẹ̀ ẹ jẹ́ àtúngbé pè yìí. Hello, ṣọwọ́ ń yá. Hello. Àbá, hello. Hey, hey, hey. Hello. Àwọn.
Èèyàn máa ń fẹ́ gbọ́ra wọn. Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe àní tẹ́ ẹ bá ti wà, ẹ bá ti ń pè báyìí, ẹ sún kúrò nídìí ìdí ẹ̀rọ móhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ bá ti sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín, á lè gbọ́ yín dáadáa. Ẹ má máa gbọ́ ti móhùnmáwòrán, ẹ máa gbọ́ ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ́ ẹ fi ń pè ẹ. Torí àkókò, ẹ jẹ́ ń gbé pè ẹyọ kan yìí. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello?
Ṣọwọ́ yá o.
Ọwọ́ yá lètò.
Ètò ní ṣọwọ́ yá.
Ẹ̀kọ́ àlàjì ọdún.
Ọlọ́run ọba mà ní.
Ẹ̀rọ ẹ̀ ṣọ̀pọ̀.
Àmì ò tọ́lá ń bá sọ̀rọ̀ láti bo.
Orúkọ mi ni Samuel Ògúnkàndó láti ìlú Ìdọ̀tẹ̀ Ìgbàlà ní Kwara State.
Ìlú tún jìnnà, wọn ò tún gbọ́ yín òun rí. Bẹ́ẹ̀ tí ẹ bá mi jókòó, ẹ bá mi kí God's General kẹ́ ẹ wá mú nọ́mbà.
Mo kí God General.
Ẹ ṣé gan sir.
Ẹ̀kọ́ ètò, Ọlọ́run máa tẹ̀lé síwájú.
Àmì ò, àmì ò, ó yẹ mú nọ́mbà.
Nọ́mbà 10.
Ha, nọ́mbà 10 yẹn lọ mú o. Àlọ́ o.
Àlọ́.
Ọmọ ìyá mẹ́fà lọ sóde ọ̀wẹ̀, àwọn márùn-ún ló padà wálé. Kíni?
Ah. Ó padà bọ̀ wá.
Ẹ ṣe ṣùkùṣùkù tún ìṣó.
Ṣùkùṣùkù.
Ẹ jẹ́ bá ní ọmọ ìyá mẹ́fà lọ sóde ọ̀wẹ̀, àwọn márùn-ún ni á padà wálé. Ìka ọwọ́ márùn-ún àtòkèlè ni ẹ̀wọ̀n pa àwọn mẹ́fà ni ó lọ.
Ìyá.
Wọ́n ní èyá.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Adúpẹ́, adúpẹ́, ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ ẹ God's General, bẹ́ẹ̀ bá fẹ́ bu òkèlè báyìí, ìka ọwọ́ márùn-ún àti òkèlè ó jẹ́ mẹ́fà bí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ni ó lọ sóde ọ̀wẹ̀ ẹnu, àmọ́ márùn péré náà ló ṣe kí ni? ló padà wálé.
Ló padà wá.
Ìkẹlẹ́gbọ̀n ṣàánú. Ẹ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan nítorí àkókò wa.
Ok, so gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ pé tó bá ti táwọn òbí bá ti rí, tó bá ti discover talent nínú ọmọ wọn,
Tí wọ́n bá ti ṣàwárí ẹ̀bùn ẹ̀.
tó bá ti ṣàwárí ẹ̀bùn ẹ̀, kán fún wọn ní gbogbo tó need láti lè expand talent yẹn, because ìyẹn ni wọ́n lè fi wà fulfilled in life.
Òun ni ó jẹ́ kí wọ́n déèyàn gidi láyé.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kán déyàn gidi. Inú àwọn náà, ọkàn wọn á dẹ̀ balẹ̀ tán bá dókè tán pé nǹkan táwọn tó wù àwọn láti ṣe lélẹ́yìí. Then àwọn ọ̀dọ́ náà fún ara wọn náà, wọ́n lè discover talent wọn fún ara wọn, nǹkan tó máa ń ṣe tó máa ń rọ̀ wọ́n rọrùn láti ṣe láì ṣe pé wọ́n fi ìnira ṣe.
talent
Òun ni ẹ̀bùn tọ́lọ́run fún oníkálukú naturally.
Tọ, ah, Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ gan, ó ń tù mí lára. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ètò yìí, bóyá ká ṣe báyìí, bá mi God's General, ẹ bóyá mi àti yín gan, àwọn olólùfẹ́ ètò yìí, wọ́n lè sponsor ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká dá kọrin fún wọn.
Wow, that would be very good.
Ká dá kọrin fún wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn mọ̀ pé Pásítọ̀ owó ẹ̀yẹ láti Benin Republic, wọ́n mọ̀ gbọ́ báwọn. Aláwọn èèyàn rẹpẹtẹ. Ẹ bàbá wa Adéolókun láti Adó Èkìtì, ẹgbọ́n tí wọ́n láwọn fẹ́ kí wa. Àwọn yìí wọn ò gbọ́dọ̀ mú nọ́mbà.
Regular ni.
Bàbá ò gbọ́dọ̀ mú nọ́mbà. Bàbá Adéolókun náà ń gbọ́ láti ọ̀hún tó yà á tún jẹ́ káwọn èèyàn jẹ́ gbádùn èyí òun náà látọ̀dọ̀ ibi ẹ̀ ṣe jẹ́ gbádùn tòní. Ẹ wá dákun, bá a bá pè yín lọ́jọ́ mi, ṣẹ́ dà wá lóhùn?
A máa dá yín lóhùn.
Ẹ dáhùn.
By God's grace.
Kábàá ní kẹ́ ẹ wá kọrin ńkọ́, ẹ dà wá lóhùn?
A máa wá kọrin.
Ẹ wá kọrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ẹ wá tún lè fún wa ní àwọn olórin bíi tiyín, kódà ìbá àkéré, ìbá àjàgbà tí wọ́n ń kọrin ẹ̀mí, tàbí ìbá àjọ orin ayé ni wọ́n ń kọ, orin tí wọ́n bá ṣáà ti kọ, ẹ fún wa.
A lè fún yín.
Tí wọ́n jẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ̀yin ará ilé, ǹjẹ́ ẹ̀rí báyìí nǹkan lọ́hùn, ẹ dákun kó ṣàánú, àkókò yẹn ti lọ, ẹ má bínú, a lè gbé pè mọ́. Nọ́mbà dókítà Ọlámídé rèé lẹ́yìn ètò, 08034865342. Ní gbogbo ibi tẹ́yìn náà bá wà, bẹ́ẹ̀ bá lọ́mọ tẹ́yìn náà fẹ́ gbé wá sórí ètò yìí, tàbí ẹlẹ́yàn tẹ́ wò pé tó èmi náà fẹ́ kó popular, káwọn èèyàn mọ̀ ọ́, kó lókìkí, ẹ mo fẹ́ kó wá sórí ètò yìí, ẹ má wùn ẹ ẹnìkan ní 1 million. Ọ̀ọ́, kí ló dé? Kí ló dé? Ẹ God's General, ńgbà tẹ́ ń bọ̀ wá, a ní kẹ́ ẹ mú 1 million wá, a ní kẹ́ ẹ mú 100,000 wá, a ní ẹ mú 50,000 wá.
Rárá. Tọ́.
Ẹ wá jàǹfààní, Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́. Níta gbẹ́tò yìí kalẹ̀ fún un, ẹ bá ń dágbére torí àkókò.
Yà gbogbo ara lé, mo kí yín o. Mo dẹ̀ fẹ́ ká kọrin yìí papọ̀. Ọdún yìí á tù mí lára, ọdún yìí á sàn mí sówó, ọdún yìí á yàgò fún wa lágbára Elédùmarè ọba aláṣẹ. Ọdún yìí á tù wá lára, ọdún yìí á sàn wá sówó, ọdún yìí á yàgò fún wa Lágbára Elédùmarè ọba aláṣẹ.
Ebenezer Obey lẹ bá wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dágbére náà nù.
Àti dágbére nìyẹn.
Ǹjẹ́ títí ẹ̀dẹ́ mẹ́jọ tá a fi máa pàdé lórí ètò Ṣọ́wọ́nyá, Samuel Olúbáyọ̀ Ọlámídé apọ́nbẹ́pọ̀ pírẹsẹ̀ntà, èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtáyà pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, obìnrin akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Yé yé, títí ajá mẹ́jọ ọ̀hún, ire lójú owó rí, ire lójú yán mọ́ rí, ire lójú wọ gbogbo ọ̀mà ní lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Nọ́mbà yẹn rèé lẹ́ẹ̀kan sí àti WhatsApp. Bẹ́ẹ̀ bá sì fẹ́ lọ gbà ní Instagram, ẹ lè lọ sí Kaftan TV Yorùbá ní Instagram tàbí @DókítàỌlámídé. Bó bá jẹ́ pé Twitter náà ní Kaftan TV Yorùbá, bó bá sì jẹ́ pé Facebook, Kaftan TV Yorùbá tàbí Ògúnlékè Samuel Ọlámídé ní Facebook. Kò síbi tẹ́ ẹ dé tẹ́ ẹ bá wà ń bẹ̀. Títí ọjọ́ mẹ́jọ, 08034865342, 08034865342. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní orílẹ̀-èdè bòmíì, ẹ fi +234 sí. Ó ṣe kí ni ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́.